Ẹ káàárọ̀, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí ẹ̀mọ́ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora, pàápàá jùlọ mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àjíǹde ara máa jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Gbọ́nmi sí omi òtó, Ọlọ́run ọba yọba wa kásẹ̀ rẹ̀ lẹ̀. Kí tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni ẹni àpọ́nlé, bàbá wa ọlọ́lá wa sí Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí pé kádé ọpẹ́ lórí, kí bàtọ̀ ọpẹ́ lẹ́sẹ̀, kí lùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́dọ̀ kìnìún, káwọn ẹ̀sìn ọba kọ́ jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Àwọn ọmọ tí wọ́n gbé lọ tọ́lọ̀ ní kárí padà, Ọlọ́run bò ní jẹ́ kí irú rẹ̀ ó kú lẹ́yìn mọ́ o, àdẹ̀ní fi irú rẹ̀ gbá àmì àṣẹ. Fídíò tá a fẹ́ wò yìí, gẹ́gẹ́ bí àdéhùn tí mo máa ń ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ subscribe sórí channel yìí láti máa rí updating. Ọ̀rọ̀ wo ló wà nílẹ̀ tá a fẹ́ gbé wá fún wa lónìí yìí? Àbí kéèyàn wo fídíò yìí láti bẹ̀rẹ̀ kó wò dópin. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí ó tú níbi fídíò yìí. Ẹ gbọ́ nínú bàbá wa Ọba Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n, bàbá ọba Francis, pẹ̀lú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo sì fìlà gbogbo orí adé lápapọ̀, kàdé ọpẹ́ lókè bàtọ̀ pẹ́lẹ́sẹ̀. Ẹgbọ́n, ta ló jura wọn lọ nínú àwọn méjèèjì? Ọ̀pọ̀lọpọ̀ àṣírí tú níbi fídíò yìí. Àwọn kan tẹ àtẹ̀jáde wípé Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n, bàbá wa ọba Francis, wípé àpèrè ti Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n ó ju ti àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lọ by far. Wọ́n lọ́nà tó jìn gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó fẹ́ dàbí Èkó sí Màídúgùrí ẹni àpèrè Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ́n ni ló fi jìnnà sí ti Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ẹgbọ́n, ṣe bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? Fídíò yìí yóò tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ fún wa. Fídíò yìí yóò tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń lọ nípa orílẹ̀ Ìgbọ́n tí wọ́n ń sọ wípé ó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, táwọn kan ní òun lórí ìlú Ògbómọ̀ṣọ́. Báwo lẹ̀ ń ṣe rí sí? Wọ́n á fẹ́ ká farabalẹ̀ kí n gbé yín débẹ̀. Kí ló fa àríyànjiyàn? Kí ló mọ́rọ̀ yìí wá? Dẹ́n kí ló bí ìtàn yìí jáde? Dẹ́n gẹ́gẹ́ bí ayé àtijọ́, gẹ́gẹ́ bí a ti gbọ́ rí, wọ́n ní ọba Olúgbọ́n torílé Ìgbọ́n wípé ńgbà tí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ kó tó di pọ́ di Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní bàbá ti ṣẹ̀ṣẹ̀ ńláńlá kan rí, ẹ̀ṣẹ̀ tó lágbára nínú ayé tó lámìlaka, wípé bàbá wa Olúgbọ́n torílé Ìgbọ́n ìní wọn fa bàbá lé lọ́wọ́, ìyẹn Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tàkọ́kọ́ kó tó di pé ó di Ṣọ̀ún. Wọ́n lẹ́ẹ̀kejì ni wípé wọ́n lọ́bọ Olúgbọ́n torílé Ìgbọ́n yìí lọ́ fà á lọ fún ọba Aláàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, láyé ìgbà yẹn. Dẹ̀mọ́ afẹ́ ká gẹ̀tì àwọn àríkan yìí dáadáa kí wọ́n yẹn nàdẹ̀rẹ̀ fún alátòkìdílẹ̀. Olúgbọ́n mélòó ló ti wà kó tó di pé Olúgbọ́n tìsín yìí wà? Tolúgbọ́n tán wà ń bẹ̀ yìí gangan iná lolúgbọ́n àtijọ́ wá dìsín tá a wà yìí, àbò Olúgbọ́n wà ń bì kan tẹ́lẹ̀? Dẹ̀mọ́ fẹ́ ká gbàgbọ́ yẹ̀ dáadáa. Ìlú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété ìlétí àti ìjẹ̀kà kan tó mú kọ yẹn gan. Sẹ́lú Ògbómọ̀ṣọ́ yìí tí wọ́n wá ń sin iná lọ wà tẹ́lẹ̀ ni, àbí ìlú Ògbómọ̀ṣọ́ ti wà ń bì kan rí? Dẹ́ Ọ̀yọ́ gangan, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Àtìbà, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà, à ń polo pé kó gbowó, à ń pọ́ ọmọ ọba pé kó foyè yìí lẹ̀, àṣé kó lè bá àdìjà, kó lè bá àdá pan. Ẹ wá rí ẹ, ṣé Ọ̀yọ́ tìṣe yìí tí wọ́n wà yìí náà lọ wà ẹni wọ́n mú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lọ bá wọn ni, àbíbo lọ́yọ́ wà ńgbà yẹn? Tọ́bọ̀ wá jẹ́ bẹ́ẹ̀, Ọ̀yọ́ mélòó ló ti wà sẹ́yìn? A gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Mo fi ní àátẹ kẹ́jẹ́kẹ́jẹ́ bá ti máa ń wó bọ̀ láti pilẹ̀. Ẹ má jẹ́ ká fo ibi kankan. Pàápàá jùlọ nínú Aláàfin tìlú Ọ̀yọ́, àpèrè Aláàfin pẹ̀lú àpèrè Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àpèrè Olúgbọ́n torílé Gbọ́n, èwo ló tóbi jù nínú méjèèjì? Èwo ló sì kejì? Èwo ló sì kẹta? Dẹ́nláyé òde òní tá a wà yìí, ṣé ọba Olúgbọ́n torílé Gbọ́n só sì wà lábẹ́ àṣẹ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́? Tó láwọn èèyàn ń pariwo kíkankíkan, oríṣiríṣi fídíò ló ń jáde wípé Olúgbọ́n, àpèrè Olúgbọ́n kó ju àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lọ lásìkò tá a wà yìí ni wọ́n ń sọ. Wọ́n ló ju àpèrè tìlú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lọ o, wọ́n ló jù lọ by far. Kódà bí wọ́n sọ dé wípé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àpèrè wọn gbọ́dọ̀ máa tẹríba Fún àpèrè Olúgbọ́n torílé gbọ́n ni ẹ gbọ́ síbẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? A gbọ́ kùnkùndùn àṣírí níbi fídíò yìí. A gbọ́ kùrùnkùrùn àṣírí nítorí wípé a ṣí láwẹ́láwẹ́, a ṣí léèpo léèpo, a wàá ṣí lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Èwo ló jura wọn lọ nínú méjèèjì? Lẹ́yìn èwo gangan níjọba dámọ̀ báyìí? Ètò ẹ̀mọ́ ti jẹ́ ká lọ bẹ̀ yẹn. Èwo gangan la gbà nínú àwọn méjèèjì? Wọ́n fẹ́ ká tẹ̀lé mi ká lọ, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀ tẹ́ bá ń kó wa yìí pé ẹ̀wọ̀n fẹ́ sí subscribe, ẹ jẹ́ káwọn sàlẹ̀ fídíò pátá lọ́wọ́ tó àyè tẹ̀kọ̀ subscribe, ẹ jẹ́ ká fi kálé lórí báyìí. Yóò padà yóò di subscribe, yóò gbé sílẹ̀, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ ti aago yẹn. Aago yẹn padà yóò di aago 3, yóò wá tó alátùkè wá sálẹ̀. Ẹ tẹ̀ tókè pátápátá, notification yẹn ìtàlélógún yẹn. Ní kété tá a bá ti wà lórí live, ẹ̀ nẹ́kọ̀ọ́ máa rí wa wò. Tá a bá ti gbé fídíò kan, méjì, mẹ́ta, mẹ́rin jáde àbí jù bẹ́ẹ̀ lọ, tá a gbé short jáde, táwọn èèyàn ń comment, ẹni plus commentary, èyí náà máa jẹ́ ní àkọ́kọ́ tó kọ́ mọ́ tó ń lọ lórí channel. Ọ̀fẹ́ ló bá dé, YouTube ní jákọ́bọ̀ ní àkáǹtì wa. Àwọn tá a bá ti wá subscribe tẹ́lẹ̀ kan náà ni wọ́n ń ṣe lẹ́ẹ̀mejì, torí àwọn tí ò ti subscribe tẹ́lẹ̀ ìlànà ní ká subscribe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká lọ wo ohun tó ń lọ. Ẹ dákun, ẹ má jẹ́ ká fò fún fídíò, ẹ jẹ́ ká wò láti bẹ̀rẹ̀, ká wò dópin. Yes, ẹ jẹ́ ká lọ.
الفاتح والخاتم وعلى آله حق قدره ومقداره العظيم. Lẹ́yìn ìgbà tí a ti dá ọpẹ́ fún Ọlọ́run, tá a lè tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, àwọn aráalé, àwọn ọmọ, àwọn ìyàwó àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Ànábì pẹ̀lú àníyàn tó dáa. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó dáwọ́ lórí ẹnìkọ̀ọ̀kan wa. Wala hawla wala quwwata illa billah. Mo kí wa pẹ̀lú kí tó fi ní àpọ́nlé jùlọ wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé àlàáfíà Ọlọ́run kó máa bá yín jákèjádò ibi tí Ọlọ́run ti kádàá kẹ́ máa gbọ́ mi. Ìkẹ́ Ọlọ́run kó máa bá yín, oore àjẹ ẹ̀jẹ̀ tán tá a jẹ tá a tún ṣẹ́kù fún àwọn ọmọ, àwọn àrọ́mọdọ́mọ, kó máa jẹ́ ti gbogbo ojú tí wọ́n ń wò mí fún dédé àsìkò yìí. Ẹ káalẹ́ láwa tá à ń wò mí lálẹ́, ẹ káàárọ̀ níbi tẹ́ ẹ bá ti ń wò mí tó bá jẹ́ àárọ̀, ẹ káàsán ní agbọ́nrin ibi tẹ́ ẹ bá ti ń wò mí tó bá já sí ọ̀sán ní ọ̀dọ̀ ti yín. A kú ọjọ́ mẹ́ta, a kú ọjọ́ mẹ́ta, a kú ọjọ́ mẹ́ta. Atẹ́gùn fẹ́lẹ̀ díẹ̀. Mo ti gba kọ́ gan-an ipe àmọ̀kádàmù, kí ló ń ṣẹlẹ̀? Wàláì kò sí láburú kankan, dáadáa ni. Ó máa ń dáa kí ọmọ ó ní oníbàáwí, ó sì máa ń dáa kéèyàn ó ní ẹni tí ó jẹ́ onítìjú èèyàn tó lè báyàn sọ̀rọ̀ téèyàn ó sì gbọ́. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kí ẹ pè wá sí àkíyèsí, àánú Ọlọ́run ò ní fi ẹnìkọ̀ọ̀kan yín sílẹ̀. Wọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Àwa tọ́lọ́run ní ká jọmọ fún yín, táwa náà sì gbọ́rọ̀ sí yín lẹ́nu gẹ́gẹ́ bọ́mọ eré tí ń gbọ́rọ̀ sí àgbàlagbà lẹ́nu. Ọlọ́run kó má sáà dá àwa náà ní àgbà. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Máa sọ yàtọ̀ sí wípé Allahu Akbar. Ah, ìtí mo bá wá lálẹ́ yìí, ẹ jẹ́ ń gé, mo fò ibẹ̀ yẹn, mo fò ó, ẹ jẹ́ ń gé. Òun ni ọ̀rọ̀ tí Abu Imran Fasco Bless tí ó gbé jáde ní àárọ̀ yìí. Òun ni mo fẹ́ sáré wá la àwọn nǹkan kan yé bọ̀dá yẹn. Ọmọ ń pera wọn ní akọ́nibá tí ń ronú. Gbogbo ọ̀yà náà ìní máa ń pera ẹ̀ ní òdù, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn náà máa ń mọ òdù ọ̀yà, àwọn náà sì máa ń mọ ìsínwẹ́rẹ́ ọ̀yà. Ọlọ́run kó tún àwọn bọ̀dá yẹn ṣe, ìyẹn Abu Imran Fasco Bless yẹn.
Ọlọ́run kó tún wọn ṣe. Mo ti máa ń sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ wọn púpọ̀. So èmi àti wọn dẹ̀ ní mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà wípé a ti jọ ní conversation rí tí mo dẹ̀ pè wọ́n ṣàkíyèsí àwọn àkíyèsí kọ̀ọ̀kan nípa ìgbésẹ̀ wọn àti ìrìn àjò wọn. So but èsì tí wọ́n padà fún mi tí wọ́n fi káàdì tá a fi káàdì ọ̀rọ̀ yẹn ńlẹ̀ níjọ́ tá a jọ sọ̀rọ̀ yẹn, mo tó bá wo fídíò mi wọ́n á máa rántí mi. Òun ni wípé wọ́n ń dàrẹ́tì ọ̀rọ̀ yẹn sí mi wípé àfà, mo ní nam, wọ́n ní ẹ̀mí pé tí mo bá fẹ́ràn yín kò sí irú tẹ́ ẹ lè ṣe láì dáa, màá sì máa support yín náà ni. Kódà kí wọ́n ní ẹ rape, bó ṣe sọ níjọ́ yẹn nìyẹn, kó sì hàn sí gbogbo ayé pé ẹ rape ní lóòótọ́, olóhùn ó sì dúró láti máa defend mi náà ni nítorí ìfẹ́ tóun ní. Ó túmọ̀ sí wípé ìfẹ́ lọ́dọ̀ tiwọn, wọ́n tẹ̀lé òwe Yorùbá tó ní ìfẹ́ kì í jẹ́ àkíyèsí àìdáa. Ṣùgbọ́n nínú ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, eléyìí tí Ọlọ́run ní kémi ó máa ṣe, tí mo sì mọ̀ pé náà làwọn náà ń ṣe, Islam ò kọ́ wa wípé bá a bá rí aláburú ká tún máa gbè lẹ́yìn aláburú. Ẹ̀kọ́ ẹ̀sìn ni wípé bẹ́ẹ̀ bá rẹ́ni tí ó ń ṣe tí ò dáa, ẹ pè é ṣàkíyèsí, ẹ bá a níwọ̀, ẹ jẹ́ ó mọ̀ pé òun ṣe tí ò dáa. Tó bá wá kọ̀ tó lóun ò ní gba ìpè sákìyèsí tẹ́ ń pè sákìyèsí yẹn, ànábì ní táàkùs fáwọkọ̀ yàdáhù, ẹ gbọ́ ọwọ́ ẹ̀ mú sókè báyìí pé aláburú ẹ̀dá ni lágbájá báyìí o, ẹ jẹ́ kí gbogbo ayé ó mọ̀. Ẹ̀kọ́ ẹ̀sìn Islam nìyẹn. Mo ti sọ ọ́ rí, màá tún tún repeat ní alẹ́ yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fẹ́ràn ìyá ńlá wa Fatima tí ń ṣọmọ ànábì radiyallahu anha. Wọ́n fẹ́ràn ìyá ńlá wa Fatima gan, léyìí tí ìyá ńlá wa Fatima náà sì fẹ́ràn bàbá wọn tí ń ṣe ànábì púpọ̀ gan. Ànábì wa ń sọ̀rọ̀ ńjọ́ kan tí fi ń kìlọ̀ fáwọn èèyàn láti pé kí wọ́n má jalè. Ìgbà tó fi wípé gbogbo ẹni ó bá ti jí nǹkan ẹ gé e lọ́wọ́, ìgbà tó fi ìyẹn dé táyà Kùránù sọ̀kalẹ̀ wípé ba'da a'udhu billahi minash shaitani rajim, wasariqu wasariqu faqta'u aydiyahuma, ẹni ó bá jalè lọ́kùnrin àtẹni ó bá jalè ní obìnrin, àwọn méjèèjì ẹ gé ọwọ́ wọn tí wọ́n fi jalè yẹn, tí wọ́n fi jí nǹkan yẹn. Nígbà ànábì wa ka àyà yẹn fún àwọn sọ̀hábà sallallahu alayhi wa sallam, ànábì wa sọ wípé law kanat Fatimatu sarakot, tó bá sọ wípé Fatima ọmọ èmi ànábì, Abu Fatima mú kí n púpọ̀ gan, àfáà mi Bashiru Yewumi, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Ànábì ní tó bá sọ pé Fatima ọmọ èmi ànábì òun ló bá jalè, la sarakot la qata'at Muhammadu yadaha, òun ànábì òun ó gé ọwọ́ Fatima. Ó túmọ̀ sí wípé ìtí ń jẹ́ òfin Ọlọ́run, tí ń jẹ́ òfin ẹ̀sìn, èèyàn ò kí ń fi mo mọ̀ ọ́ rí ṣe é, èèyàn ò kí ń fi ẹ̀jẹ̀ mi ni, èèyàn ò kí ń fi ń ṣe é, èèyàn ò kí ń fi mo nífẹ̀ẹ́ rẹ̀, èèyàn ò kí ń fi ń ṣe é. Ntí Ọlọ́run bá sọ dandan òun ni kéèyàn ó mú ṣẹ. Ẹ gbọ́ àdìsá nẹ́bì kan ni tó ń sọ wípé unzur akhaka zaliman aw mazluman, gbìyànjú ran ọmọ ìyá rẹ alábòsí lọ́wọ́, kódà ẹni tí wọ́n ṣàbòsí fún náà ran òun náà lọ́wọ́. Zọ́ọ́lìm, ẹni tí ń ṣàbòsí òun ló kọ́kọ́ wá, wà mazluman, ẹni tí wọ́n wá ṣàbòsí fún ó tẹ̀lé. Àwọn sàhábà wọn dá nàbí lóhùn pé amma nanzuruhu zaliman, amma nanzuruhu mazluman, agbọ́ ti káwọn ẹni tí wọ́n ṣàbòsí fún káràn lọ́wọ́, káràn ṣe wípé àyìn tó ń ṣe fún yìí ò dáa o, ká bá a kẹ́dùn, tá a bá lè gba ẹ̀tọ́ yẹn fún padà, Ká gbìyànjú bó o láti kún un lọ́wọ́ lórí bó o ní àbòsí tí wọ́n ṣe sí yẹn, bó o láti yọ kò nínú àbòsí náà. Ẹ ṣeun, Olúṣọlá Fáṣọlá. Àwọn sàbíwá sọ pé fàkẹ́fà nàzúhù zọ̀ọ́límàn, ẹni ó wá ṣàbòsí gangan fún rẹ̀, irú ìrànlọ́wọ́ wo láṣẹ fún un, irú àrànṣe wo láṣẹ fún un? Aṣáájú ẹ̀dá sallallahu alayhi wa sallam, wọ́n ní táàkùsù fáwọkọ̀ yàdáhù, náwó ẹ̀ sókè, jẹ́ kí gbogbo ayé ó mọ̀ lálábòsí, jẹ́ kí gbogbo ayé ó mọ̀ láláìdáa, jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé á lágbájá yìí o, òun ni aláburú, má bò ó láṣìírí. Mò ń sọ ọ̀rọ̀ yẹn fún Abu Imran Fasco Bless. Mo ti ṣe ní wáàzí lọ́pọ̀lọpọ̀ gbà, lákìn mo rí i wípé ibi tí wọ́n ó sì dúró sí náà ni wọ́n fẹ́ dúró sí. Ṣùgbọ́n Yorùbá máa ń sọ wípé a máa ń fi tipá mẹ́sìn lọ sódò ni, ẹnìkan yìí fi tipá fún ẹ̀sìn lómi mu. Kí má bàa pẹ́ lórí ẹ, má jẹ́ ń wọ́nlẹ̀, kó má bàa di wípé yóò bò ó. Gbogbo àwa tí à ń wọlé, gbogbo yín ni mo bàbàrà tí mo sì kí dáadáa. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Ẹ jọ̀ọ́, bá mi ṣí ẹ rẹ̀. Bí ẹ ṣe ń wọlé náà ní kẹ́ máa ṣí ẹ, bí ẹ ṣe ń wọlé náà ní kẹ́ máa ṣí ẹ. Abu Imran Fasco Bless ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, màá máa kà á bó ti kọ́, màá dẹ̀ máa tú u, màá dẹ̀ máa ṣe àwọn àlàyé tó bá ń bẹ lórí ẹ̀, màá dẹ̀ máa ṣe. Ó ní Olúgbọ́n, a monarch Ṣọ̀ún once called elder. Ó ní Olúgbọ́n, aṣáájú, àbí kí sọ wípé ọba eléyìí tí Ṣọ̀ún gangan fún rẹ̀ wọ́n ti kọ́kọ́ gbà á ní àṣà ní elder, aṣíwájú, wọ́n ti gbà á ní olórí, bóyá wọ́n ti gbà á ní ọba rí, wọ́n ti gbà á ní adarí rí nínú ìtàn. Ó wá ní history teaches us that when Ṣọ̀ún Ògúnlọlá committed justifiable homicide, ìgbà tí Ṣọ̀ún Ògúnlọlá, èèyàn Ṣọ̀ún Ògúndìran Ògúnlọlá, Ṣọ̀ún àkọ́kọ́ tó tẹ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ dó, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ilẹ̀ eré tún mí kàn yín lónìí Ṣọ̀ún o. Ó nígbà tí wọ́n commit, tí wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tó ní ṣe pẹ̀lú wípé ẹnìkan kú mọ́ wọn lọ́wọ́ nígbà tí wọ́n jọ ń ṣe fanfà, gbogbo wa la mọ̀ wípé akínkanjú ni Ṣọ̀ún, akọni ni Ṣọ̀ún, ògbójú ọdẹ òun ni Ṣọ̀ún. Ṣọ̀ún gan ló yẹ ká máa kì ní ògbójúlóògùn sọmọ àjẹ́ǹkó. Jagunjagun làwọn bàbá wa, akínkanjú ni àwọn bàbá wa, akin ni wọ́n. Ìjà wá ṣẹlẹ̀, èdè àìyedè ṣẹlẹ̀ láàrin ìyàwó Ṣọ̀ún Ògúnlọlá pẹ̀lú ọ̀rẹ́ Ṣọ̀ún ìgbà náà, Bàbá Ìjẹ̀ṣà. Ọ̀rọ̀ sọ̀rọ̀ owó láàrin wọn, ó wá di wàhálà. So ìyẹn kọjá, ó tún wá di wípé Bàbá Ìjẹ̀ṣà ọ̀hún kan náà, òun náà tún wá fi iṣẹ́ ẹkú rán sí Ṣọ̀ún láti pé kó lọ́ọ́ fín májèlé sí wọn nímú látojú oorun. Èyí ni Ṣọ̀ún dìde gẹ́gẹ́ bí akọni tó jẹ́, ó gbá lọ́wọ́ mú, wọ́n jọ̀wọ́ ra wọn bọ́ta. Ṣọ̀ún gbé Bàbá Ìjẹ̀ṣà, ó di wì nílẹ̀. Òun fẹ́ ìlélẹ̀ báyìí, ó ta tẹ́rù ń pa á, ó kú. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ní Ṣọ̀ún ṣẹ̀ nìyẹn. Ẹlòmíì lè sọ pé Ṣọ̀ún apààyàn ní. Ṣọ̀ún ò kì í sapààyàn. Irú ẹ̀ṣẹ̀ sànàbí Musa aleyhi salatu wassalam, nígbà èdè àìyedè ṣẹlẹ̀ láàrin ọmọ Bani Israel kan àti ọmọ Egypt kan, Ànábì Musa ran ọmọ Bani Israel yẹn lọ́wọ́ wípé àjẹ́ ń gbìjà ọmọ ìyá mi tàjọ jẹ́yà kan náà.
Ó gbá ọmọ Egypt yẹn nísẹ̀ẹ́, ọmọ Egypt yẹn kú. Kò sọ Musa di apààyàn. Kátọ́wò a máa wáyé, àṣìṣe a máa wáyé. So lọ́dọ̀ àwọn oníṣẹ̀ríà, wọ́n sọ wípé kí ni wọ́n ń pè jẹ̀rímà yẹn, offence yẹn tí wọ́n commit yẹn, wípé ṣíbùhù ni, ṣíbùhù làámúdì. Wọn ò máa ó jọ wọ́n jọ ń ṣe fanfà. So ẹni ó sì fẹ́ pààyàn, tọ́lọ́mbá ní kọ́wọ́ èèyàn ó lè yá kéèyàn ó pa á gẹ́gẹ́ bí akíkanjú. Èmi ò lérò wípé ẹnìkan ń bẹ tí máa ń mú yàn sí. When you see someone that want to kill you, tọ́lọ́mbá ní kọ́wọ́ rẹ̀ ó yá, ibi ó ti fẹ́ pa idà bọ́ lọ́wọ́ ẹ̀, ọwọ́ tiẹ̀ wà tẹ̀, má hesitate láti gé orí wèrè dànù o. So ọmọ offence tí wọ́n ní Ṣọ̀ún commit nìyẹn, tọ́rọ̀ fi di wípé wọ́n ní wọ́n mú Ṣọ̀ún lọ sí orílẹ̀ Gbọ́n nígbà náà, lọ́dọ̀ Olúgbọ́n ìgbà náà. Olúgbọ́n yìí sì ní ó jẹ́ ọ̀kan lára àwọn ajẹ́lẹ̀ Aláàfin nígbà náà. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, kábàrù kánà ni. That was then, then, nígbà náà, ẹ máa fi kún nígbà náà, kó tó wá di wípé ọ̀rọ̀ yìí bó ti rí bọ̀, ẹ jẹ́ ẹ máa kà á lọ. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n commit offence yẹn, he was apprehended and brought before the Olúgbọ́n of Orílẹ̀-Gbọ́n. Wọ́n mú Ṣọ̀ún, wọ́n dẹ̀ mú lọ síwájú Olúgbọ́n àgbà náà ní Orílẹ̀-Gbọ́n, níbi tó tẹ̀dó sí, ibi tóun gangan tẹ̀dó sí, tí èyí ṣe ibi tó padà wá shelter wá, ibi tó padà wá bọ́ sí nísìnyí as refugee. Ìgbà tí wọ́n ń sọ yẹn, ìgbà tí níbi tó tẹ̀dó sí, ibẹ̀ ni wọ́n mú Ṣọ̀ún lọ́ọ́ bá gẹ́gẹ́ bí olórí agbègbè náà nígbà yẹn. Wọ́n wá ní the community head and representative of the Aláàfin during the Ọ̀yọ́ Empire. Nígbà náà, Olúgbọ́n ó ń jẹ́ community head, ó ń jẹ́ aṣíwájú agbègbè, adarí agbègbè bíi baálẹ̀ lásìkò náà. Ó dẹ̀ jẹ́ aṣojú ajẹ́lẹ̀ Aláàfin níbi tó wà, ní domain ibi tó wà nígbà náà. Ìgbà tá a dẹ̀ ń sọ yìí, nígbà tí Ọ̀yọ́ fi ń lo tí Ọ̀yọ́ hàn tí nígbà Ọ̀yọ́ Empire tí agbára fi ń bẹ lọ́wọ́ àwọn Ọ̀yọ́, kó tó di wípé àwọn Fúlàní sọ wọ́n dọ̀. Ẹ jẹ́ mọ́ ẹ̀ka lọ. Ó ní Ògúnlọlá acknowledged the Olúgbọ́n as his elder. Nígbà náà, Ṣọ̀ún Ògúnlọlá, wọ́n gbà, wọ́n dẹ̀ faramọ́, wọ́n gbà wípé Olúgbọ́n òun ni olórí àwọn nígbà náà. Father, kódà Olúgbọ́n yìí ni bàbá, ṣùgbọ́n kò ní bàbá ni wọ́n ń pè nígbà náà. And the community head, tó dẹ̀ jẹ́ aṣíwájú àwùjọ ibi tí ó ń darí. He knelt before him and pleaded for pardon. Wọ́n ní Ṣọ̀ún Ògúnlọlá, wọ́n kúnlẹ̀ níwájú Olúgbọ́n àgbà náà, wọ́n dẹ̀ ń bẹ̀bẹ̀ fún pé kí wọ́n síjú àánú wo àwọn. Bọ́rọ̀ ti jẹ́, bọ́rọ̀ ti jẹ́ ni. Ọdẹ ni mí, ọdẹ mi èyí sọdẹ apààyàn, ọdẹ apẹ̀rìnpẹ̀fọ̀n ni mí. Bí n bá tiẹ̀ wá pa èèyàn gan, àwọn ọ̀daràn ni mò ń pa, bí ìdágìrì, bí àwọn agbésùnmọ̀mí, àwọn ọ̀bàyéjẹ́, àwọn àyùn ní ń dojúkọ tí mo gbójú agan sí. Ṣùgbọ́n ẹni tó ṣèṣì tẹ́mi ẹ̀ ṣèṣì bọ́ lọ́wọ́ mi, ọ̀rẹ́ mi ni.
Ìwájú ọ̀rẹ́ tó jọ̀rẹ́ mi yẹn, ọ̀rẹ́ lèmi ń pè é, ṣùgbọ́n n tó fẹ́ ṣe n tó fẹ́ ṣe nìyí. Olúgbọ́n dẹ̀ Ṣọ̀ún dẹ̀ ti ran Olúgbọ́n lọ́wọ́ before then láti bá wọn ṣẹ́gun ìdágìrì eléyìí tí ń dà wọ́n láàmú nínú ìlú wọn tí wọ́n rógun ẹ̀sẹ̀, tó ṣe wípé gbogbo ọdẹ àgbègbè tí wọ́n bá gbọ́ wúyẹ́ báyìí, òǹkàlùkù wọn mórí légbó ni. Ṣọ̀ún ni wọ́n ránṣẹ́ sí kí wọ́n lọ́ọ́ pè lẹ́yìn gbogbo ìgbà tí wọ́n ti dìtẹ̀. Ó wà nù sinimá, ẹ lọ́ọ́ wò ó. Lẹ́yìn gbogbo ọ̀tẹ̀ tí wọ́n dì, gbogbo wọ́n ṣe ṣe kinní kan, òun nìkan ní pẹran, òun nìkan ló ṣe kinní kan, ṣe ọ̀tá ọ̀tá ọ̀tá. So wọ́n ti ránṣẹ́ sí, ó ti bá wọn ṣẹ́gun ìdágìrì tí ń dà wọ́n láàmú, tí ń fojoojúmọ́ pa wọ́n láya, pa wọ́n lọ́kọ, pa wọ́n lọ́mọ, tí ò jẹ́ kí Olúgbọ́n àgbà yẹn gan ó fẹ̀dọ̀ lórí òróǹro, torí òun gun òróǹro sùn àsùngbádùn. Wọn àwùtá lẹni táwọn lè rán tó lè ṣàánú àwọn kógun yìí má bàa bà tàwọn jẹ́. Wọn wá ránṣẹ́ sí Ṣọ̀ún. Ṣọ̀ún ló lọ bá wọn pa ìdágìrì nígbà náà, tó dẹ̀ gba Bádérìn lẹ̀ lọ́wọ́ ẹni tí ń jẹ́ ìdágìrì ìgbà yẹn. Ṣọ̀ún ṣàlàyé f'Olúgbọ́n bọ̀rọ̀ ti jẹ́ láàkìn. Olúgbọ́n wò pé fáínáàsì ò sí lọ́wọ́ òun, ẹni fáínáàsì ń bẹ lọ́wọ́ ẹ̀ òun náà ni Aláàfin ìgbà náà. Gbogbo ìgbà tí mo dẹ̀ ń sọ yìí, ẹ rí i pé ńgbà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní níbi tó ní kálukú wọn tẹ̀dó sí tó ń jọba sí, tí èyí ṣe ibi tí wọ́n ti wá ṣẹ́ńtà wá again nísìnyí. Torí tá a bá ń sọ wípé orílẹ̀ gbọ́n, orílẹ̀ gbọ́n, ibi wọ́n wà lónìí òun, níbi tí wọ́n tẹ̀dó sí lónìí òun, ibẹ̀ yẹn kọ́ lórí ìran wọn. Gbogbo ibẹ̀ yẹn lọ sókè ibẹ̀ tó fi dá sílẹ̀kẹ̀, tó fi dé kí lorúkọ Ẹ̀gbẹ́dẹ̀, tó fi wọ apá kan Ọ̀tẹ́, Ṣọ̀ún ní ń kọ̀ǹtúrò rẹ̀. Abẹ́ Ṣọ̀ún ni gbogbo wọn wà, tó pé gbogbo àárín ibi tí mo sọ yẹn, Ògbómọ̀ṣọ́ local government ni láti ìpìlẹ̀ wá. Ọ̀tẹ́ òun ló la Kwara State àti Ọ̀yọ́ State, òun ló la Ìlọrin àti Ògbómọ̀ṣọ́, òun ló pín wa níyà. Ọ̀tẹ́, apá kan Ọ̀tẹ́ Ìlọrin, apá kan Ọ̀tẹ́ Ògbómọ̀ṣọ́. Ó túmọ̀ sí pé ibi tí wọ́n Olúgbọ́n ń bẹ lọ́wọ́lọ́wọ́ yìí, báàbù Ìmúrọ́nù ò bá mọ̀tàn, kó súnmọ́ àwọn àgbà ilé wọn tí wọn ò bá tí ì kú tán, kí wọ́n sọ ohun tí ń jẹ́ ògidì ìtàn fún. Ìgbà orílẹ̀ gbọ́n àkọ́kọ́ tú tógun tú, ìní Olúgbọ́n àgbà náà ó sá àsálà fẹ́mi ara ẹ̀ ló sá wá bá Ṣọ̀ún pé Ṣọ̀ún, wọ́n ti gbàlú mọ́ ń lọ́wọ́ o, wọ́n ti túlù mọ́ ń lórí o, dákun dáàbò bòmí, ti sùn dáàbò rẹ bòmí o, ràgà bòmí o, má jẹ́ ń kákùnrún o. Ìní Ṣọ̀ún fi fi Olúgbọ́n yẹn sí ààyè ibi tó wà ń ló fi jẹ́ wípé nínú ìtàn, ẹ lọ wò ó láti ìpìlẹ̀, ìran Olúgbọ́n kan ò já ewé oyè lé Ṣọ̀ún lórí rí láti ìpìlẹ̀ tẹ Èdò ní tí mò ń sọ yìí. Ìran Olúgbọ́n kan wọn ò já ewé oyè, wọn ò fi Ṣọ̀ún jẹ rí. Èmi dẹ̀ lè sọ fún ibi kúlì fam pẹ̀lú gbogbo ẹnu wípé Ṣọ̀ún ti fi àìmọye Olúgbọ́n jẹ. Èyí tó súnmọ́ tó wà nítòsí ń bí, òun ni Olúgbọ́n tó gbé sẹ̀ lánàá, Ọ̀ṣúnbádé. Olúgbọ́n Ọ̀ṣúnbádé. Ṣọ̀ún ló fi jẹ. Ààfin Ṣọ̀ún ló ti wá joyè, ló ti wá gbadé. Nínú àbátá tá a ti ń fàwọn olóyè jẹun, táwọn bàbá mi ti ń fàwọn olóyè wọn jẹun, inú àbátà òun ni Olúgbọ́n ti wá jẹ Ọ̀ṣúnbádé tó wà nítòsí ń bí.
Ṣọ̀ún ní ń folúgbọ́n jẹ. Ìran Olúgbọ́n kan ò fi Ṣọ̀ún jẹ rí. Tẹ́ ẹ bá wá ló wà, ẹ mú wá nínú ìtàn níbi tó bá wà. A dispute wípé bóyá pé ó ní nínú ẹ kí ló kọ ẹ lineage ẹ ó tan mọ́ kí lórúkọ ẹ, kí ni ẹ Oòduà, ó wá láti Ilé Ifẹ̀. Èmi àtọmọ ìyá mi Oníkòyí àtọmọ ìyá mi Àrẹ̀sà ńlájọ wá láti Ilé Ifẹ̀, ọmọ Oòduà ni wá, ọmọ kìnnìkan ni wá. Kódà ẹ bá àjọmọ Ọlọ́run kẹ kó lọ́mọ Oòduà. Ibi ẹ̀ ń bẹ lónìí bẹ́ẹ̀ bá fẹ́ bólúgbọ́n bá fẹ́ padà sípò rẹ̀ tó wà lánàá nígbà ó fi wá látòdú láti kí lorúkọ ẹ̀ láti Ilé Ifẹ̀, ẹ ní kí wọ́n padà sórí ìrun wọn ibi wọ́n ti sá wá, kí wọ́n fi orí ilẹ̀ Ṣọ̀ún lẹ̀ fún Ṣọ̀ún. Ọba Ghandi ti sọ tí mo dẹ̀ kóòtù wọn. Bàbá nígbà mo pe gbogbo wọn, wọn láwọn ò kí ń ṣara Ògbómọ̀ṣọ́. Then if you are not part of us, leave our land for us. Forílẹ̀ forí ilẹ̀ wálẹ̀ fún wa. Kò sáà kí ń jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Kíní kíní mi sì ni ó yàtọ̀ sí kíní ìyá àwa lájọ ní. Kíní kíní mi ni fún Ṣọ̀ún. So ẹ jẹ́ n tẹ̀síwájú, and then kí n tó tún tẹ̀síwájú, the so-called Ọ̀yọ́, this present Ọ̀yọ́ tó ń bẹ lẹ́yìn odò ọba ń bẹ yẹn, tá a bá kọjá odò ọba, Ọ̀yọ́ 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 tá à ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí kì í ṣòun lọ́yọ́, òun kọ́ lọ́yọ́ pìlẹ̀. Àìmọye Ọ̀yọ́ ló ti tú in ló dẹ̀ gbanti ń jẹ́ empire kúrò lọ́wọ́ wọn. Agbára àyẹn bọ́, wọ́n lé agbára àyẹn, wọn ò rí mú mọ́, wọ́n dù ú kò bọ́ sí wọn lọ́wọ́ mọ́. Nígbà Ọ̀yọ́ tú nígbà náà, ọ̀dọ̀ Ṣọ̀ún láláàfin Aláàfin ìgbà yẹn sá wà. Ọ̀dọ̀ Ṣọ̀ún yìí ni Ṣọ̀ún nìkan, Ṣọ̀ún nìkan ìní ò sídìí kúrò níbi tó wà. Tí wọ́n bá ń sọ nípa agbára àṣẹ̀ǹbáyé, ọ̀dọ̀ Ṣọ̀ún nìkan ló kù sí, tó ṣe pé gbogbo àwọn agbára yẹn ibi tó wà náà ló sì wà. Wọn shift ẹ̀ tó dáná, ẹ̀jẹ̀ awu eléyìí, ẹ̀jẹ̀ awu sẹ́gbẹ̀ẹ́ bíi ẹ̀jẹ̀ agbé eléyìí, ẹ̀jẹ̀ wọn shift ẹ̀, ibẹ̀ ló wà. Orí ilẹ̀ Ṣọ̀ún ni Ṣọ̀ún wà, domain Ṣọ̀ún ni Ṣọ̀ún wà. Ó dẹ̀ mójútó lẹ̀ bó ṣe yẹ kó mójútó. Ìran akínni wá, akínni akin làwọn bàbá wa. Wọ́n lọ pé mo fẹ́ràn rẹ ìlú Akin nínú Ògbómọ̀ṣọ́ anthem. Ẹ rí i pé a máa ń sọ ìlú Akin tó ń sọ ohun, ìlú Akin ìlú Ṣọ̀ún ni, Ṣọ̀ún ni Akin tí ń bẹ ń bẹ̀. Ọmọọba ẹgbọ́n tí wọ́n wí, wọ́n ní Olúgbọ́n òní, bàbá wa Olúgbọ́n òní, Ọba Francis Ṣọ̀ún ní consensus authority ní gbogbo ohun tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ yìí. Òun náà ni, àwọn náà ni wọ́n sáyìn ìwé Olúgbọ́n tòní, tòun ti pé ẹ̀yìn nílọ́gbadé lọ́dọ̀ rẹ o, ìjọba ní òde mi ládé, tó ń ti ìjọba ló dé ládé, ló fún sàdé, ló fún ọlọ́pàá. Ṣọ̀ún ni consensus authority tó sáyìn ìwé Olúgbọ́n, sàtífíkẹ́tì Olúgbọ́n tí wọ́n fi di ọba, tí wọ́n fi di Olúgbọ́n tòní.
Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ là ń sọ, èmi ò sọ̀lú mi o. Ògbómọ̀ṣọ́ táwọn olóṣèlú dé tí wọ́n pín sí local government márùn-ún, tá a ní north, tá a ní south, tá a ní Oríire, tá a ní Sùúrùlérè, tá a ní Ògo Olúwa. Ògbómọ̀ṣọ́ ni gbogbo ẹ̀ yányán. Ká jẹ́ pé Ògbómọ̀ṣọ́ òun là ń sọ o. The only consensus authority in this Ògbómọ̀ṣọ́ land is Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Taw'an aw karhan, whether you like it or you did not. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Tìbá ẹjẹ́ àgbà fọlọ́run, tìbá sọ pé akẹ́yìndé dẹ̀gbọ́n ni Ànábì wa Muhammad. Sámọ́ bẹ́ẹ̀ pé àwọn tó ti dé ṣáájú ẹ̀wọ̀n ò rí ṣe ni. Ṣùgbọ́n fúnra Ọlọ́run ló wù ló dirí ẹwà fákùkọ. Ẹ̀yẹ jẹ́ abínú má. Ẹ̀jẹ̀ jẹ́ abínú orí, àlè bínú orí káwá dé fìlà sórúnkún mọ̀nàkàì. Ẹ̀gbọ́n tí Haruna Ìṣọ̀lá sọ ni, ó ní kò ní burú fún orí kádé fìlà sorúnkún ẹsẹ̀, kò ní burú fún orí kádé fìlà sorúnkún ẹsẹ̀, ẹnu wọn lè fà, ẹnu wọn lè dé, àwa ò bẹ́lẹ̀ ẹnu méjì ṣeré mọ́. Àti àwọn àdàgbàjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan hídírà ni wọ́n ní wọ́n ń ṣe. Ẹ wá sọ, ẹ ti sọ àpèrè Ṣọ̀ún, ẹ ti sọ di àgúnmu òwò. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ nípa Ṣọ̀ún, ọjà yín ò tí ì tà. Àwọn àdàgbàjọ kọ bú ọmọ àlè lèmi máa ń rò pé ó wà ìmọ̀ pé bàbá àlè náà tún ń bẹ. Ọmọ àlè ìní mo máa ń lérò pé ó ń bẹ nígbà lágbájá, ọmọ àlè lágbájá, wàláì wàláì, ìmọ̀ mo ṣẹ̀ṣẹ̀ ń wò nísìnyí pé ẹ́ àṣì bàbá àlè náà tún máa ń wà náà pé bàbá àlè burúkú. Àtẹ̀yí tóun náà jóyè, oyè tó o jẹ tó o rí jẹ. Èmi ò pé ẹ̀ máa ń jẹ balógun tí ò ní rọ́pa ogun gbà. Èmi ò pé ẹ̀ máa ń jẹ balógun tí ò ní kìje balógun. Èmi ò pé ẹ̀ máa ń jẹ balógun tí ò ní ráàfin bí ó jẹ balógun sí wọ̀. Ah, generation wa yìí, a máa ń kọ ìtàn tó mọ̀ pọ̀. Wàláyì, àwọn generation tó ń bọ̀, àwọn coming generation, wọ́n ka ìtàn. Ah, wọ́n á máa wò pé hé, ṣé nínú ayé náà gbogbo èyí tí ń ṣẹlẹ̀ lójú tiwa náà yìí, bá a bá ń gbọ́ ìtàn, á máa rò yígbà pé ní tí ò lè ṣẹlẹ̀ ní, tí ò lè ṣẹlẹ̀ ní. Àmọ́ ń ta wá ń rí ìjà mọ̀ pé ha, àgbákò mọ̀ dé, ibi àṣàfà wa kan, àgbákò mọ̀ dé. Wọ́n wá ń pìtàn kítàn ìtàn àgbọ̀nrín èsín, kí ẹ̀ máa di àgbọ̀nrín èsín lọ́bẹ̀. Nígbà ẹ̀yìn mọ̀ wípé Olúgbọ́n ní kinní kan, Àrẹ̀sà ní kinní kan, ẹ̀yin ò ṣe lọ máa sunkún kẹ́ ẹ lọ kú sórí pé oyè Olúgbọ́n òun lẹ fẹ́ jẹ, tó fi jẹ́ pé ọrùn Ṣọ̀ún náà ni àparò yín fẹ́ kú sí. Oyè Olúgbọ́n ló yẹ kẹ́ ẹ lọ jẹ, ọ̀dọ̀ Olúgbọ́n ló yẹ kẹ́ ẹ ti lọ jóye. Nígbà ẹ mọ̀ pé ó ju ẹni ẹ joyè lọ́dọ̀ rẹ̀ lọ, àṣẹ rẹ̀ jù lọ, olókìkí jù lọ, àbí ó lágbára jù lọ, ó ní gbogbo ẹ̀ jù lọ. Àà, tó bá sèmi ni n tó dáa jù lèmi máa ń wá, èmi èé wá, èmi èé wá, èé wá fíẹ́ kínní. Èyí tó dáa jù, èyí tó wá dáa jù, tó ga jù, òun ló yẹ kẹ́ ẹ lọ. For you to what? Ah, Allah Akbar. Ọ̀rọ̀ yìí kọ́ ni mo bá wá, ẹ jẹ́ kí n wéèvẹ̀. Mo ti ní ìní fèsì lórí ọ̀rọ̀ yín, kìí ṣe nítorí nǹkan kan. Gbogbo ajá tó bá gbóòyàn náà kọ́ lèèyàn máa ń fèsì fún. Gbogbo ajá tó gbómi ni máa fèsì fún o. Gbogbo ajá tó bá gbóyàn kọ́ lèèyàn máa ń fèsì fún. Ẹlòmíì ó sọ̀rọ̀ nígbà mi tẹ́ rò pé àwọn ọ̀jọ̀gbọ́n wọn a máa fọ̀rọ̀ ẹnu, wọn a máa fi wọn áńkàlí èèyàn wò. Àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn, àwọn ọ̀jọ̀gbọ́n wọn ní sọ̀rọ̀ ẹnu ẹ wò ká mọ bó làákàyè rẹ ti wí. So mo wévẹ̀, Sọ yìí ní sọ bí mo ti sọ náà ni mo ẹjẹ ń fi mọ́ fún yín báwọn. Ẹnìkan ní kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Fọlábí Aláòyè tí wọ́n ṣàánú wọn, wọ́n kú lé e lánàá tí wọ́n bá. Allahu Akbar. Well, wọ́n ní today, mo ti gba àsọ̀rọ̀ ọ̀rọ̀ Abu Imran nìyẹn. Ó ní today, Ọba Francis Olúṣọlá Àlàó Akínbọ́lá, the current Olúgbọ́n of Orílẹ̀-Ìgbọ́n, sits on that ancient stool. Ó ní bàbá wa Olúgbọ́n sìn Ọba Francis Olúṣọlá, ó láwọn ni wọ́n jókòó lórí àpèrè Olúgbọ́n yẹn. Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n jókòó lórí àpèrè Olúgbọ́n yẹn. Ṣùgbọ́n èmi ò mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé rẹ̀ fún yín títí tí yóò fi yé yín wípé kò sí bí èèyàn ti lè kọ́ ilé kó dáa tó, kéèyàn kọ́ ilé yẹn kó ga láti ilẹ̀ kó wá jẹ́ alájà 577, tẹ́kù kò sí bẹ́ẹ̀ ti wò ó tí pàkọ́ yín ò ní fẹ́ máa kan ẹ̀yìn ẹsẹ̀ yín pé ilé ló ga tó báyìí. Èèyàn wá kọ́ ilé yẹn, wàhálà kan wá dé bá onítọ̀hún, ó wá sá kúrò nulẹ̀ náà, ó wá lọ́ọ́ sábà ẹni tóun ò kọ́ ju yàrá mẹ́ta péré lọ. Oní yàrá mẹ́ta péré yìí, ó wá fi ẹni yẹn sínú ọ̀kan nínú àwọn yàrá mẹ́ta rẹ̀ tó ní. Ẹni tó sá wá yẹn, ó ti di tenant lọ́dọ̀ ẹni tó sá wá bá. Tòun ti bí ilé rẹ̀ ṣe jẹ́ alájà rẹpẹtẹ oníyàrá tó pọ̀, tó yẹ pé tí gbogbo Nàìjíríà bá fẹ́ mú yàrá kọ̀ọ̀kan nínú ẹ̀, yóò tó wa, yóò tún ṣẹ́kù fáwọn kọ́ńtírì míì. Àní só ti sá kúrò ńbẹ̀, ṣé kò rí bẹ́ẹ̀ gbé mọ́? Ó ti wá yálégbé lọ́dọ̀ oníyàrá mẹ́ta péré. Oníyàrá mẹ́ta yẹn ti di láńlọ́ọ̀dù ẹ̀. Àṣẹ tó ní yàrá mẹ́ta yẹn bá ti pa fún un ìní ó ṣe ipe nínú ilé mi yìí o, aago 7 ìlà máa ń tilẹ̀kùn, tó o bá ti ju aago 7 lọ, wọ́n wulẹ̀ wọlé ìwá mọ́. Nínú ilé mi yìí o, ẹ gbọ́dọ̀ dín ẹran adìẹ, a máa ń bu ẹran adìẹ jẹ ni. Inú ilé mi yìí o, ò gbọ́dọ̀ báyàwó rẹ sùn lọ́sàn-án àfalẹ́. So ó gbọ́dọ̀ tẹ̀lé àwọn àṣẹ ohun tí yóò bá fẹ́ bọ́ ta padà. Wọn ò dẹ̀ ní pé pàdé landlord ládùúgbò òbí tó sá lọ yẹn, kírú ẹni bẹ́ẹ̀ ó ṣe kí ni kó lóun fẹ́ jáde, torí pé kìí ṣe landlord níbi tó sá wà ń tenant ni. Abu Imran Fasco Bless, ó jẹ́ pé ó yẹ kọ́rọ̀ mi ó máa yí ọ, olówó máa ń kọ́ àwọn èèyàn bí wọ́n ti ń ronú. Èmi náà ti ń kọ́ ọ bó olówó ti ronú báyìí nísìnyí. O èmi náà ṣe kí ni, mo ti ń kọ́ ọ nírònú báyìí nísìnyí pé gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ohun, ó yá sunrun mẹ́ta tọmọlúàbí ń sùn, dakùndélẹ̀ sùn, tàkàkà sùn, fẹ̀gbẹ́ sùn, kó o wá ronú sí àwọn ọ̀rọ̀ yẹn. Àtàwọn bàbá àwọn bàbá Abú táwọn náà ń sọ̀tànkìtàn ìtànkìtàn ìtànkìtàn lẹ́nu àgbà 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 àyà, ìtànkìtàn ìtànkìtàn lẹ́nu àgbà àyà, àgbà dákúdàkú. Kí má bàa tí ì fà á lọ púpọ̀, mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan kan ní o, wípé ẹni tó ń kílèmù pé òun ni olórí Ṣọ̀ún, òun ni ọ̀gá Ṣọ̀ún, òun ni kinní kan Ṣọ̀ún, òun ni kinní kan orí àpèrè Olúgbọ́n àgbà òun ló jókòó lé, ó yẹ kó máa jẹ́ bàbá fún Ṣọ̀ún lọ náà ni. Tọ́ fídíò kan ní ẹ bá mi wò ó. Ó jọ pé àwọn èèyàn ò tí ì wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ bá mi wo fídíò yẹn dáadáa, yóò tún play nísìnyí. Ó yẹ máa wo ohun tó ń ṣẹlẹ̀ o. Bàbá Ṣọ̀ún ni wọ́n wọlé yẹn. Kí lẹ rí tí Olúgbọ́n ṣe yẹn? Ẹ jẹ́ n ṣàlàyé fídíò yẹn fún yín. Fídíò yìí wọ́n yà á nígbà tí bàbá Ṣọ̀ún ṣẹ̀ gba adé, tí wọ́n ṣẹ̀ di Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Àwọn lọ́balọ́ba àpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí gbogbo wa mọ̀ ní pé àwọn mẹ́ta náà ni wọ́n ń jẹ́ chairman fún wọn, tí Olúgbọ́n sì ń jẹ́ permanent vice chairman nígbà yẹn then, tó wọn kì í ṣe permanent vice chairman má báyìí o, wọ́n ti pọ̀ lórí ẹ̀ tí wọ́n jọ ń rotate ẹ̀.
So àpèrè Ṣọ̀ún wá ṣòfò, àpèrè Aláàfin ṣòfò nígbà yẹn, àpèrè Olúbàdàn ṣòfò nígbà náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì ni wọ́n ń rotate chairmanship àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́: Ṣọ̀ún, Aláàfin, Olúbàdàn. Bó bá sì ní tó báyìí, Olúbàdàn, Aláàfin, Ṣọ̀ún, kò sí bẹ́ẹ̀ ti tó ẹ ṣàpè Ṣọ̀ún mọ́ náà ni. Ẹ bá tó síwájú, ẹ bá sì tó sẹ́yìn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wá ń tíá, tí wọ́n ń tíá àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta làpèrè wọn ṣòfò sásìkò kan náà. Automatically, Olúgbọ́n táwọn ń jẹ́ permanent vice chairman nígbà náà, àwọn ni wọ́n á máa act as chairman nígbà tí ò ti sí àwọn ojúlówó chairman ńlẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ ìpàdé níjọ́ yẹn. Olúgbọ́n ti sit as chairman, àbí kìíní, Olúgbọ́n has sat as chairman. Wọ́n ti jókòó gẹ́gẹ́ bí alága níjọ́ náà nípàdé yẹn, tó lẹ̀ fi ń darí ìpàdé lọ. Ṣàdédé lójijì, òun ni olúwa mi, ọkọ ìlú, olórí ládéládé ní gbogbo ń tà ń pè ní ìlú Ògbómọ̀ṣọ́, ìlú àti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ṣàdédé ni wọ́n wọlé. Ta ní jọ máa perin níwájú ọmọ apààyàn? Bó bá mẹ́rin sóò gbóhùn erin ni. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rí erin, erin la rí. Jìnnìjìnnì Ṣọ̀ún mú Olúgbọ́n táwọn dúró nípò chairman yẹn nígbà náà. Ẹ ọ̀gá wọlé, kí ló ṣe? Olúgbọ́n dìde. Ẹ mọ̀ bọ̀ wá báyìí sá, ìwádìí kò báyìí sá. Ó dìde, ó dìde, ó jókòó sórí àga míì. Sáwọn èèyàn ò rí ni? Àbú Imran Fasco Bless, ṣé wọn ò gbé fídíò ìdọ́dọ̀ rẹ̀ ńgbà yẹn ni? Òun pẹ́tù ní àwọn ni wọ́n jókòó yìí. Ṣé ẹ ti rí Olúgbọ́n dìde fún Ṣọ̀ún kò láàyè tí a mọ̀ nìyẹn? Tẹ́ ẹ bá wo ẹ̀yìn wọn, ẹ rí seal yẹn níbẹ̀. Kí ní kí ló kọ ẹ̀, logo Ọ̀yọ́ State yẹn, pé ibi tó lórí máa ń jókòó sí o, ibẹ̀ lolúgbọ́n ti wà yìí. Olúgbọ́n ló dìde yìí o. Fún ta ni? Fọlórí ládéládé nílùú Ògbómọ̀ṣọ́. Ta ni jẹun tájà ń jùrù? Ẹyẹ jàgbọ́n ní èsì lọ́bẹ̀. Ṣọ̀ún has come to stay as the supreme leader in this Ògbómọ̀ṣọ́ land. The supreme leader in this Ògbómọ̀ṣọ́ land is Ṣọ̀ún. Kò sẹ́ni náà tó tún tó gbẹ́rí sí i. Gbogbo ẹnu ni mo fi sọ. Ní tí mo dẹ̀ mọ̀ ní wípé ọlá ò ní bọ́ lọ́wọ́ Ṣọ̀ún láéláé pẹ̀lú ògùn Ọlọ́run hátà yawmal qiyama. Wọn ò ní di ológo àná, wọn ò ní di ọlọ́lá àná lágbára, wọn ò ní di aláṣẹ àná, wọn ò ní di olórí àná. Àpèrè Ṣọ̀ún ò ní di ìmẹ́rí. Ó ti wà lókè, òkè náà ni ó sì máa dúró sí. Ó ti wà níwájú, iwájú náà ni ó sì máa wà. Àbẹ́ ẹ̀ gbọ́, tó wá jẹ́ pé ntẹ̀ ń wá, ntẹ̀ ń lé ní gbogbo ìgbà, òun ni kó fall, wàláì kò ní fall. Kàkà bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀ máa fall. Ẹ̀ jábọ̀, ẹ̀ tún fọ́, ẹ̀ jábọ̀ tẹ̀ ní wúlò. Igba ọkọ, igba àdá ni wọ́n parapọ̀, wọ́n ń bókè sọ̀tẹ̀. Òkè ò jẹ́ òkè òmú, òkè ní rẹ́yìn wọn. Ọba Ghandi ni ó rẹ́yìn gbogbo ẹ̀yìn ọ̀tá wọn. Àpèrè Ṣọ̀ún òun ni ó rẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kíni, ẹ̀yin tí ẹ̀ ń dìtẹ̀ àpèrè náà lágbára Ọlọ́run. Káwọn àgbàlá dandan kan náà wá bọ́ọ̀ta, káwọn náà máa wí yánmọ́yánmọ́. Ẹni tẹ́ ẹ fẹ́ máa rà á fún, ìyẹn fẹ́ máa rà á fún ni. Ẹ̀gàn ò dẹ̀ pé kó yin ó má dùn.
Kí ẹ wá foyin sẹ́nu nísìnyí nítorí pé kò ó fẹ́ káwọn èèyàn hate oyin, ó wá mú oyin wá kan rán, ah, kìíní ìkorò, ah, kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ah, oyin, ah, ó korò, ó korò. Táwọn èèyàn bá ń tọ́ wò, kí ni wọ́n máa ń gbà? Àfi lérí ibú lágbájá, àti òfin alákìíní mi, nǹkan dùn tó báyìí, ó wá ló korò. So ní tí mo wá láti wá ṣe clarification nìyẹn. Abu Imran Fasco Bless. So mo fẹ́ kó o ṣí làákàyè rẹ sílẹ̀, ṣí làákàyè rẹ sílẹ̀, kó o dẹ̀ tó jáde, kó o tó lóo fẹ́ máa kọ nǹkan, gbìyànjú kọ́kọ́ fi lọ àwọn tí wọ́n ní làákàyè kó o tó kọ́, kó o tó lóo fẹ́ gbé jáde. Ní ìparí pátápátá, mo kí bàbá wa, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Àkàndé Ọ̀kín Òrùmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Bàbá, ẹ kú òní òní, ẹ kú ọrọ̀ ìlú, ẹ kú àtò ìlú, ìlú ò ní dàrú mọ́ yín lórí. Wọ́n ní àyún lọ àyún bọ̀, òun lọ́wọ́ ń yẹnu. Gbogbo òde tẹ́ ẹ bá lọ, gbogbo àjò tẹ́ ẹ bá lọ, ààbò Ọlọ́run máa dájú lórí yín. Wàlálà ìlàhà ìlàlà. Àtẹ̀yìn àti gbogbo àwọn tẹ́ ń kó ìrìn àjò ẹ̀ ní nífarapa o, lágbára Ọlọ́run. Ọlá ó pẹ́ lọ́wọ́ yín, ẹ pẹ́ lórí àpèrè bí mẹ́pẹ́ ti ń pẹ́, ẹ gùn lẹ́mìí lágbára Ọlọ́run. Àṣẹ ìlú yìí ẹ sì pa á pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni ó bá ní ẹ lọ kẹ́ ẹ má dé, bàbá ẹ lọ lóòótọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá dé ẹ̀ ní bá onítọ̀hún láyé, wọ́n máa sọ fún yín pé wọ́n ti bò ó mọ́lẹ̀. Bí ó ti rí nìyẹn lágbára Ọlọ́run, lágbára àwọn tí wọ́n tẹ̀lé Ògbómọ̀ṣọ́, lágbára Ṣọ̀ún àkọ́kọ́ tẹ̀ ń jókòó lórí àpèrè. Mo kí bàbá, mo dẹ̀ lù yín lọ́gọ̀ọ́ ẹnu. A tún kú oríire lọ́tún lọ́sì. Gbogbo àwọn tẹ́ ẹ̀ mú wọlé lóríire, gbogbo ẹ̀ lárí. Àwọn kan ò rí tọ́ka sí, ìjà àgbà náà fẹ́ máa jà. Wọn ò rírú ẹ̀ tọ́ka sí fáwọn kan, wọ́n fẹ́ máa ra ìbùn wọn ni. Àmọ́ bàbá mi Ṣọ̀ún, no be mouth talk. Bàbá òkín wọn ò ní sọ̀rọ̀. Bàbá ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn àṣeyọrí wọn òun ló ń speak fún wọn. Bàbá, lágbára Ọlọ́run, a tún dúpẹ́ ti báràkì tẹ́ gbà wá fún ìlú Ògbómọ̀ṣọ́, army base báràkì tẹ́ gbà wá fún ìlú Ògbómọ̀ṣọ́. A dúpẹ́ o, adúpẹ̀pẹ́ òkun o, adúpẹ̀pẹ́ ọ̀sà o. Lágbára Ọlọ́run, kò ní jẹ́ oore tá a fi ti gbọ́ lásán pẹ̀lú ògo Ọlọ́run. Á fojú wa rí i, á sì jàǹfààní ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Wọlá ìtóbi Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá ìníkù Ọlọ́run. A dúpẹ́ fún púpọ̀ àwọn fún ọ̀nà pẹ̀lú ògo Ọlọ́run. Láìpẹ́ yìí, àwọn èèyàn ó wọ Ògbómọ̀ṣọ́, wọ́n sì máa ẹ mọ̀jẹ̀ ni wọ́n máa sọnù, torí kò ní dáa káwọn èèyàn máa sọnù, because ẹlòmíì yóò ti kọjá ibi tí ń lọ nípa máa fi ah, ẹdún náà, ilé wa ò jìnnà tó báyìí tá a fi máa nígbà ah ọ̀nà. Allahu Akbar. Àwọn ọ̀nà kan ń bọ̀, federal government ti approve ẹ̀. Ọlọ́run má ṣe é ní òfin hàn fi jẹ fún wa, má ṣe é ní oore tá a kàn fi ti gbọ́ lásán fún wa. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Gbogbo àwọn oríire tẹ̀ ń mú wọlé bàbá ẹni gbogbo ọmọ ìlú rí, a sì ń kí yín, a sì ń lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Lágbára Ọlọ́run, agara ò ní dá yín. Wọ́n ní agara ò kì í dá Elédùmarè, ipa ò sì ní kún yín, ipa yín ò ní pin lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹni yìí ni yín. Ọba Ṣọ̀ún, Ọba Ghandi, èyí sí ọba ẹ̀yìn tí mo wá rí yín fún Mínísítà, òun ni wípé tọ̀, mo nílò àwọn owó kan. Wọn gọ́vnọ̀ ní tí mo wá rí yín fún ní pé mo nílò àwọn pẹ́sidẹ̀ntì ní tí mo wá sọ́dọ̀ yín fún òun ní pé mo nílò àwọn kọ̀ọ̀kan. Bàbá Ṣọ̀ún èé ṣe bẹ́ẹ̀. Atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba òun ni Ghandi. Atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba ni. Atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba ni. Ìjọba ò tí ì gbọ́kọ̀ fún wọn o. Ìjọba kì í gbọ́kọ̀ fún wọn o. Gbogbo ọkọ̀ tí wọ́n ń lò, Ọlọ́run kàn jogún ẹ̀ fún wọn ní o. Wọ́n ń lo Escalade méjì, 2025 model kan, 2026 model kan. Wọ́n ń lo Lexus 2026 model, Lexus Jeep, àbí 2025 model asàfúnlẹ̀ ẹnu mi àgò. Wọ́n ń lo kí ló kọ ẹ̀, Range Rover 2025 model. Bẹ́ẹ̀ náà àbá tún ní mọ́tò kan náà, wọ́n ní mọ́tò kan ẹ̀mẹ̀mẹ̀ kí ni ó sì àsápá mi lórí o. So gbogbo àwọn ọkọ̀ ńláńlá tẹ̀ ń wò, àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, kì í ṣe ọkọ̀ mílíọ̀nù kéékèèké o. So ìjọba ò tí ì gbọ́kọ̀ fún tẹ́ẹ̀sì mọ̀ wípé atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba ni. Bàbá wo wọ́wọ́ anybody tí wọ́n fi ń ṣe. Àní wọ́n ṣe kinní kan, bàbá Ṣọ̀ún ṣe kinní kan tẹ́ ẹnu yà mí pé nígbà bàbá tó wá bọ́ sí Federal Road, Federal Road, ọ̀nà ìjọba ńlá, ọ̀nà tó yẹ pé ìjọba àpapọ̀, ìjọba orílẹ̀-èdè, ìjọba àpapọ̀ ìlú lágbára àti ṣe kíni àti bọ́ọ̀bẹ̀ kóun fẹ́ ṣe ìkódà apá àjọba àpínlẹ̀ òka. Bàbá Ṣọ̀ún tún bọ́ sí Federal Road, wọ́n tún ń tọ́nà sí. Nígbà ọba kan ó jáde, ó ní wọ́n wá láwọn fẹ́ sọ̀nà, sọ́ba kan máa ń tún ìlú ṣe ni, sọ́ba kan lè dàlú tún ṣe ni. Ó dáa náà, sit down there dey look, sit down there dey look. Ọlọ́run ò ní fọ́ yín lójú. Mo bẹ̀ lọ́run kó jẹ́ kẹ́mi yín ó gùn, kẹ́ ẹ wá mọ̀ wípé ẹnìkan á máa dàlú ṣe. Bàbá wa ọba Apakí Ọ̀tán, ọba James Òjó, His Royal Highness, àbẹ́ ẹ mẹ́bìnú pé mo bá yín lóye, mo pè yín lóko o, mo sì fìlà fúríadé o. Orí ilẹ̀ yín la wà yìí, kájà ara gbogbo ẹ̀ náà sọ̀rọ̀ náà ló ní gbogbo ẹ̀. So nígbà bàbá yẹn jọba, bàbá wa ni mo fẹ́ kọ́ ààfin. Mo máa ń fi mo ń wo bàbá Pakí Ọ̀tán àti bàbá Ṣọ̀ún wa tòní, wàlẹ́ àkàndá Ọlọ́run ni wọ́n. Ó ń Pakí Ọ̀tán ní àwọn fẹ́ kọ́ ààfin. Àwọn pé wọ́n mọ̀ ti talẹ̀ tán, kò mọ̀ sílẹ̀ mọ́. Tó bá ta ló tí a fẹ́ kọ́ ààfin náà, ẹni tó bá mọ̀ kọ́ ààfin kọ́ ní mọ̀ ń gbé ààfin mọ̀ kó ní téèyàn kan mọ̀ máa ń kọ́. Wo kọ́ tí ẹ ó filẹ̀ lómi náà wà yóò kọ́ yóò filẹ̀ lómi. Ó lè kódà ó lè jẹ́ pélé kẹwàá ni wọ́n tó rí yọrí tí wọ́n ní tọ̀ wá nígbà náà ń kọ́ o, afẹ́ sí ààfin tuntun o. Bàbá onípa kí ọ̀tán ní táwọn fẹ́ ṣe nìyẹn, àwọn ó kọ́, àwọn ó sì gbé. Ó ń pa kí ọ̀tán sì kọ́ ààfin yẹn, wọ́n ń gbé bẹ́ẹ̀. Wọ́n ti lé ní, wọ́n ti fẹ́ẹ̀ tó 7 years nínú ààfin yẹn nísìnyí, tí n bá ṣe mistake, tí wọ́n ti ń gbé nínú ààfin yẹn, if I'm not mistaken, maybe 7 years or close to that. Ó túmọ̀ sí wípé ìyí tí wọ́n sì fi kọ́ ààfin yẹn parí, I don't think it's up to 2 years or 3 years. Ìyẹn máa ń ní vision, ìyẹn á wá provide fún vision yẹn. Èyí ò ní ẹ̀kọ́ tí bàbá Ṣọ̀ún tún kọ́ àwọn professor kan níjọ́ tí wọ́n wá sí ààfin láti wá fún bóyá kíni kí n pè ní royal advice àbí nǹkan. So bàbá wa sọ pé akínní ìpè tẹ̀ ṣe wá ní à àwọn fẹ́ ó wù àwọn káwọn ó ṣe, ṣùgbọ́n kò tí ì sòwò lọ. Bàbá ní à, no, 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 owó kọ́, not everything is money, kì í ṣe gbogbo nǹkan lówó. So you firstly have vision for something like, ah, I want to do this thing. Once you have vision, then you make provision for that vision. Huh? The provision you make for the vision that you have is called provision. Wọ́n ṣàgbé ìbọn yẹn kalẹ̀ ní ẹbí ẹ pé mi kàwé pọ̀, so ẹnu bàbá náà mo ti gbé ìbọn ẹnu wọn náà lè ìbọn yẹn dẹ̀ ti dùn wá. Ẹ̀kọ́ ni o pé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan, pinnu láti ṣe, ṣíṣe rẹ̀ ó kù sọ́wọ́ Ọlọ́run kó kún ọ lọ́wọ́. Ó ń pa kí ọ̀tán pinnu pé àwọn fẹ́ kọ́ ààfin, Ọlọ́run dẹ̀ kún wọn lọ́wọ́, wọn kọ́ ààfin yẹn, wọ́n ń gbé bẹ̀. Bàbá Ṣọ̀ún pinnu wípé 25 years developmental agenda ń làwọn ní fún ìlú Ògbómọ̀ṣọ́ yìí, pé láàrin 25 years Ògbómọ̀ṣọ́ ó yàtọ̀. Bàbá ò tí wọn tí ń owó kọ́, kìí ṣe owó ẹ, owó ẹ kọ́kọ́ kó sẹ́yìn náà. Nǹkan báyìí ni mo fẹ́ ṣe.
Is now working or he now works toward those vision. Ọlọ́run wá ń kún wọn lọ́wọ́. Wọn ò tí ì lò ju ọdún 2 lọ. Ẹ̀yin náà wo ohun mèremère tó ti wọnú ìlú Ògbómọ̀ṣọ́. Very soon now, kíní iná step down ti ń bẹ ní ọ̀nà òǹpáànù yẹn, very very soon, very very soon. Ẹ mo tún mo tẹnu pé very very soon. Yóò bó ní ọ̀rọ̀ tó bá dáni lójú kìí kọsẹ̀ létí ẹni. Very very soon, wọ́n máa gbé wáyà gun kíní àwọn transformer yìí, àbí àwọn wọ́n máa gbé, wàláì, wọ́n máa gbé wáyà gun. Ògbómọ̀ṣọ́ wa máa gbádùn náà. Bàbá ní mi ò fẹ́ kẹ́ máa sọ pé Ògbómọ̀ṣọ́ dàbí Èkó, Èkó dàbí Ògbómọ̀ṣọ́ ni. Bàbá said, "I will turn Ògbómọ̀ṣọ́ to Dubai. I will turn Ògbómọ̀ṣọ́ to London for you." Ẹ ní need láti lẹ́yìn tí wọ́n á pè mò ń lọ London. Gbogbo ohun tó ń wá lọ sọ́hùn, màá kó wá síbí fún ọ. Bó bá ti ń rí ní kí ló tún wá káàkiri mọ́? Wọ́n ní vision yẹn, Ọlọ́run wá ń kún wọn lọ́wọ́ lórí ẹ̀. Ẹ̀yin ọ̀tá wá ń bínú. Igbe rárá làrá ké wọlé ni. Ẹ bínú kú o, àmọ́ ẹ̀ ní tètè kú, ẹ̀ ní tètè kú, torí pé ẹ fojú yín báyìí, ẹ máa fi àṣeyọrí bàbá yóò máa jẹ́ headache fún yín. Bí wọ̀ kan bá wá dúró nìkan náà, ẹ kí ni sọ̀rọ̀ ṣe jẹ́ nìkan ò ṣe rí? Ọba àdúgbò yín, ọba àdúgbò yín yẹn, ó ti wà ń bẹ̀ nísìnyí, yóò ti lé ní 15 years àbí up to that, àbí close to that. Sọ fún wa, ládùúgbò, ka ilé mẹ́fà síbi tí ààfin ọba yẹn wà, ìdàgbàsókè wo ló wà ń bẹ̀? Street yín tó yẹ pé ọba àwọn náà ò lè má gbà á kọjá lójoojúmọ́, kí ni àtúnṣe tó ṣe sí lọ́ba àdúgbò ìwọ tó ní kí ni sọ̀rọ̀ ṣe tẹ́nìkan ò ṣe rí? Tí wọn náà bá ti ń wo èyí tí ń jọba domain yìí tí ó sì rán tó kàn jókòó kabẹ̀ lásán, tí kàn ń jọba lásán, ọba aládé pálí, then you know that someone is doing something. Ọ̀kan náà ń bẹ lóríire níbẹ̀ yẹn, òun náà ti wà bẹ́ẹ̀ nísìnyí, bóyá ó tiẹ̀ náà ti mọ tọ́dún 10 àbí kó jù bẹ́ẹ̀ lọ. Ẹ sọ fún wa, kí ni tó ṣe síbi tó wà yẹn hatal an láàrin ọdún 10 àbí kó ti ju ọdún 10 lọ? Èèyàn wá emerge sórí throne within 3 years. Ẹ̀dẹ̀ tí adẹ̀ Ògbómọ̀ṣọ́ dẹ̀ tí adẹ̀ tí fíìmù ìrì òsè òjò ọba Ghandi ti pa wá, òjò wọn ti pa wá gidi gan. Wọ́n ní má wulẹ̀ sọ fún ẹni tí ó di tí wípé òjò ń kù. Nínú òwe Yorùbá, wọ́n ní nítorí adití òun ni òjò ṣe máa ń sú, nítorí afọ́jú òun ni òjò ṣe máa ń kù. So ẹni tí ò gbọ́ tó tó bá ń kú gbùrù, ẹ̀mí kò ní gbọ́, ṣùgbọ́n ó yajúlẹ̀ orí bí òjò ló sú yìí, yóò ètè kó ń ta pẹ́tọ̀ kíní yóò gbọ́dọ̀ bá wa ń ta o. Ẹni tó sì jẹ́ pé Ọlọ́run ò ṣe é kó rí, kò rí ni tẹ̀lé tí rẹ̀ òdi ẹgbẹ́ gbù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 , ah, wàláhì, ruwa ya zofa. Ṣé mo gbá èyí tẹ́ ẹgbẹ́ Haúsá? Wàláhì, ruwa ya zofa, òjò fẹ́ rọ̀ o, yóò lè tètè sá wọlé. Òjò ọba Ghandi ti pa wá, aṣọ wa ti tutù pé àfi nípa lọ́ba, alihamudulilayi, adúpẹ́. Òòrùn wọn ti mú wa, ó ta wá lára pé alihamudulilayi, àti la lọ́ba alọ́ba. Kódà gan, allegedly, mò ń gbọ́ nírọ̀lẹ́ yìí tẹ́yìn èèyàn mi dáadáa kan tí wọ́n ń sọ fún mi wípé mẹ́sàn-án, if I'm not mistaken, mẹ́sàn-án nínú àwọn olóyè Orílẹ̀ Gbọ́n, mẹ́sàn-án nínú àwọn olóyè Orílẹ̀ Gbọ́n, ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n Yorùbá tí mo sọ, nínú àwọn olóyè Orílẹ̀ Gbọ́n, mẹ́sàn-án nínú wọn iná wá sáàfin Ṣọ̀ún lónìí nílé òní tó mọ̀ yìí, iná wá sáàfin Ṣọ̀ún láti wá play allegiance wọn fún bàbá Ṣọ̀ún wípé a fẹ́ support ìdàgbàsókè tí ẹ fẹ́ máa ṣe nínú ìlú. Ṣé wọn lọ́ba ní domain wọn ni? Ṣé Náà ò lẹ́ni tí wọ́n ń jẹ́ olórí tí wọ́n ń bẹ lábẹ́ rẹ̀ lọ́dọ̀ wọn. Why coming to Ṣọ̀ún? Ó túmọ̀ sí wípé wọ́n rí i pé ọba Ṣọ̀ún yìí o, olóríire ọba ni. Ọba Ṣọ̀ún yìí o, ọba dáadáa ni. Ọba tí ń wá ìlọsíwájú ni, ọba tí ń wá ìdàgbàsókè ni, ọba tí ń fẹ́ ìrẹ́pọ̀ ni, ọba tí ń fẹ́ ìṣọ̀kan ni. Fúnlùú àti fún gbogbo àwọn èèyàn agbègbè rẹ̀. Kì í sọ ọba jókòó láàfin ẹ máa kó wá. Ọba tí ń lùlù bámúbámú mo yọ mi ò mọ̀ pé ibi ń pẹ ọmọ ẹnìkọ̀ọ̀kan nǹkan lọ́ba Ṣọ̀ún. Kì í sọ ọba ọlọ́tí tágbádọ́wọ́ máa kọ́ lẹ́sẹ̀ tó máa ń pè àwọn kábíyèsí ẹ wọlé kò tó mẹ́rin pé èmi náà rí i tí wọ́n máa dálẹ̀. Àbáṣọ̀hún èyí ṣe kì í sọba talẹ̀talẹ̀, kì í sọba gbayàwó gbàyàwó. Kò jẹ gàba lórí àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀. Bàbá sọ wípé mi ò wá gàba o, no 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 no, mi ò wá gàba o, mo wá láti pé ká tún ìlú ìsinmi ẹjẹ́ àjọ tún un ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run lọ́ba títí ń kún wọn lọ́wọ́ látàná, Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn. Ìkọ́mọ̀ọ́ṣe Ọlọ́run ti wà pẹ̀lú wọn, lágbára Ọlọ́run yóò tún máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀tẹ̀, arọ̀ yẹn kúrò nídìí ọ̀tẹ̀. Wọ́n ní bí orogún yẹ ẹni bá jù yẹ ẹni lọ, ìyá là ń pè o. Ṣọ̀ún ti ju gbogbo àwọn ọba tẹ́ ẹ gbé lọ́wọ́ tẹ́ ń propagate fún, tẹ́ ń advertise fún, Ṣọ̀ún ti jù wọ́n lọ o. Ẹ tètè fò mọ́ Ṣọ̀ún o. Mo máa ń sọ, ẹni ó bá lóhun ò ní sin lọ́hun nínú ayé tá a wà yìí, ntí ò tọ́ lọ́hun ni ó sìn. Ẹni ó bá lóhun ò ní ṣe tọ́ lọ́hun, ntọ́lọ́hun dá ni ó máa ṣe tiẹ̀, ní ìlò onítọ̀hún ó máa ṣe tiẹ̀. Ẹni ó bá lóhun ò ní dúró sábẹ́ ọ̀mbrẹ́là Ṣọ̀ún nínú ìlú Ògbómọ̀ṣọ́ tá a wà yìí àti gbogbo agbègbè rẹ̀, wàláhì ọba tí ò ní tó Ṣọ̀ún láíláí lòun tọ̀hún ó máa dúró sábẹ́ ọ̀mbrẹ́là rẹ̀. Èmi á máa dọ́pẹ́ rẹ̀ dá lọ́tọ̀ wípé à tí táwọn èèyàn bá ń pariwo prince prince prince, mo mọ̀ dúpẹ́ Ọlọ́run tó mọ̀ sèmi náà lọ́kàn lára àwọn prince o. Kò tó àyè ṣe prince lásán, mo wá jẹ́ prince Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Àánú lọ́lọ́run fi ṣe fún mi, wàláhì súnmọ́ mi láì, àánú ni tí mo fi ń jẹ́ prince Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Àánú ni o. Tẹ́gbẹ́ gbogbo àwọn princes tó kù, àwọn náà mọ̀ wà wá náà lọ́sẹ̀ táwa gan bá ń pè nìkan ní prince wọn kàn, ẹ̀yin lọ̀gá wa, ẹ̀yin lọ̀gá wa. Àdúpẹ́ àdúpẹ́. Ṣọ̀ún ni gbogbo àwọn ẹ̀fẹ́ máa associate ara wọn mọ́. Look at him now. Kìí ṣe ẹni tí ó kìí ṣe ọba tí ó débi kankan wọn èyí ṣe ọba tí ó wọlú tó lè lọ fáwọn ọlọ́kadà lówó afẹ́kọ́mọ̀ pa àti wọ̀lú. Irọ́. Bàbá lágbára kan máa fan sàárín káàkiri gbogbo òlu, àṣẹ rẹ̀ ń bẹ fún wọn. When he is going, he will be going on his own. Ọkọ̀ kan wọn bàbá ń kọjá lọ ní ṣé kò tí ì mọ tó jẹ ẹ̀rín ni. Wọ́n á ní à ìbò ni bàbá ti jáde yìí Ọlọ́run, bá mi ẹ lọ́lá, bá mi ẹ dọ́là, ìran yín ní lọ́lá, ìran yín ní dọ́là, kẹ́ ẹ máa lọ níwájú, kí ààrẹ àgọ́ tẹ̀lé yín lẹ́yìn, kí abẹsẹ̀ tẹ̀lé yín lẹ́yìn, kí kọ́lábà tẹ̀lé yín lẹ́yìn, kí alóde tẹ̀lé yín lẹ́yìn, pákí ọ̀tún tẹ̀lé yín lẹ́yìn, aláròjẹ tẹ̀lé yín lẹ́yìn, alábàá tẹ̀lé yín lẹ́yìn, alábẹ̀dẹ tẹ̀lé yín lẹ́yìn, gbogbo àwọn ọba yẹn kí gbogbo wọn tẹ̀lé yín lẹ́yìn. Àwọn ẹ̀dọ́lá bàbá Ṣọ̀ún, ẹ̀dọ́lá ẹ̀dọ́lá. Àwọn wèrè tí ò tó yín wọ́n fẹ́ máa dá. Ọba kan ó fọn sàárè kọjá ní jò ní ó ti ijó ní tí mo sọ ó ti pẹ́ díẹ̀ o. Mo ní tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀ máa challenge ẹ̀. Authority wo ló ní tó fi lè fọn sàárè nínú ìlú Ògbómọ̀ṣọ́ láì ṣe Ṣọ̀ún? Ṣọ̀ún ni, Ṣọ̀ún ni. Tòun tí mo sọ wá jẹ́ pé òun náà ni òun ló lè ṣe òun. Tí Ṣọ̀ún ò bá ní outing tó pàtàkì gan, òde tó pàtàkì gan, bàbá ò ní gbé pilot wọn jáde, wọn ò ní gbé mọ́tò sàárè wọn jáde. Wọn kàn máa dára ẹ ńgbà ẹ bá rí place wọn pé Ṣọ̀ún ọ̀fun wọn pé kábíyèsí ní lọ, kábíyèsí.
Wọ́n lọlé jẹ́, wọ́n gbà sáàfin jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ̀ ń kọ́ ṣe ntọ́lọ́wọ́n bá sọ pé wá ibadu rahman alladhina yamshuna ala al-ardi haunan, àwọn ẹni rí, àwọn ẹni Ọlọ́run, àwọn tọ́lọ́run tòótọ́, àwọn èèyàn Ọlọ́run tòótọ́, wọ́n máa tẹ̀lẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀ ráwọn gbàrúfù, àwọn máa tẹ̀lẹ̀ gìràgìrà, àwọn aláwa ń bẹ̀, àwọn aláṣẹ kíní kan tí wọ́n sì sí mi kankan. Àmọ́ tó ń sọ bàbá sọ̀hún ẹ máa ẹ dákun tó Ọlọ́run ní dúró bàjẹ́. Ọlá ọlá ni, ọlá yín ni, ọlá yín ni. Bẹ́ẹ̀ bá ṣe kìí ṣe sí àárí mi, bẹ́ẹ̀ bá ṣe kìí ṣàṣejù pé àṣejù rẹ̀ gán pọ̀, kìí ṣàṣejù. In tó yẹ ẹ ṣe lẹ́ ń ṣe. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí bàbá sọ̀hún, ẹ̀ ní wọlá yín lọ́wọ́ lọ́wọ́, wọlá títóbi Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá la hawla wala quwwata illa billahi. Gbogbo ẹ̀yin tá a jọ ṣe ètò yẹn láti òkè títí tó fi débi tó dé, àti gbogbo ẹ̀yin tẹ́ẹ̀tù máa wò tílẹ̀ bá máa, mo bẹ̀ lọ́hùn, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ọlọ́run ó jẹ́ ẹ̀ máa wà dáadáa nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, á jọ rí dáadáa gbèsè níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn oore tí gbogbo wa ti ń fetí gbọ́, lágbára Ọlọ́run yóò máa ṣẹlẹ̀ báyìí lójú wa pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Ìgbà bàbá sọ̀hún ó ti ń tù wá lára, Ọlọ́run tó wá jó tó wá máa tù wá lára dáadáa sí i. A máa rówó ná, a máa rí lò, a máa rí jẹ, a máa rí mu. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn wa ó máa fọhùn bí ọmọ ènìyàn lágbára Ọlọ́run. Ogun ìsùnmọ̀mí Ọlọ́run ní jó ṣẹlẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Wọlá agbára Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Gbogbo àwọn ẹni bí Ọlọ́run bá kápá wọn, torí pé a máa ń kọ́ pé adénú ọkọ̀ asinmi o, adénú ọkọ̀ asinmi, ogun òjájá kókó kò mà sọ, adénú ọkọ̀ asinmi asinmi. Àti wà ní ààyè ìsinmi, ààyè ìfọ̀kànbalẹ̀ lọ́lọ́run ti pe Ògbómọ̀ṣọ́ látẹ̀yìnwá, iná ni ó sì súnmọ́ abẹ́. Rabbi ja'al hadha balada aminan. Ọlọ́run, ìlú wa tá a wà yìí ṣé nílùú fàyàbalẹ̀ fáwọn ọmọ tá a níbẹ̀, àwọn ọmọ tá a ní, àwa tá a ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣé nílùú fàyàbalẹ̀ fún wa. Àwọn tí àwọn náà tí wá wá ààbò wá tó yẹ kí wọ́n wá dìde ẹ̀mú wá sínú ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ṣògbómọ̀ṣọ́ ní fàyàbalẹ̀ fáwọn náà, débi tí wọ́n tẹ̀ fi gbàgbé ó débi tí wọ́n tẹ̀ gbàgbé lé kọ́ púpọ̀ wọ́n ti gbàgbé lé. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹlòmíì ni pé yóò kàn wọ́n sọ pé a gbọ́ pé láti kinní kan làwọn bàbá wa ti wá ni, àwọn gan ò mọ́lé má. Nígbà Ọlọ́run ti ṣe ìlú Ògbómọ̀ṣọ́, ó ṣe ní fàyàbalẹ̀ fún wa. Ọlọ́run yóò máa tẹ̀síwájú o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ó dàárọ̀ o, oorun ayọ̀ lásùn o, a ní tójú oorun dojú ikú o, a ní tipò oorun dé ipò àìsàn o. Àwa tá a fẹ́ fi àlàáfíà sùn, iná Ọlọ́run ó jí pẹ̀lú àlàáfíà tó tún péye tó bá di ní ọ̀la. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Ọ̀rọ̀ lágbọ́n yẹn o. Ẹ ṣé gan, mo kí ẹ bàbá mi, ẹ̀mọ́ mi tí ẹ ń bá wa bọ̀ látàárọ̀, tó jẹ́ wípé a bá ti wà tá a gbé fídíò jáde báyìí, ẹ ti mú un láti ìpìlẹ̀, ẹ ti wò ó dópin. Ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́ jẹ́ mọ́ kò ní nira. Gẹ́gẹ́ bá ti máa sọ fún wa pé ẹ̀kan náà ní subscribe, ẹ̀kan notification bell. Àwọn tá a ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni àwọn olórí alábàákẹ́ tá a ti wo fọ́nrán ti pé tá a ti subscribe. Ilé ayé wọ̀ náà wò ní bàjẹ́ jẹ́ mọ́ kò ní nira. Àsìkò tó láti subscribe. Àwọn olórí alábàákẹ́ tó gbígbà àkọ́kọ́ ni láti rí fídíò tá à ń ṣe. Àsìkò ti tó láti subscribe tẹ́lẹ̀, jẹ́ ká wo fídíò yìí gangan sálẹ̀ pàmò lọ́wọ́ tó láti tẹ̀kọ̀ subscribe ní Rafika tẹ̀ lórí yọ̀ padà yóò di subscribe, yóò gbé iṣẹ́ yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́ ká fọwọ́ tẹ àgbòyẹ àgbòyẹ padà yóò di mẹ́ta ẹ̀tẹ̀ tó kẹ́ ẹ̀tẹ̀ tó wà lókè pátápátá. Ẹ ti subscribe, ẹ gba notification yẹn o, nítorí pé ẹ̀kan náà ni notification, ẹ̀kan ni gbogbo nǹkan tó wà lọ lórí channel ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó ń lọ. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé tó àdìjà pọ̀ nínú àkáǹtì wa. Mo bá náà ti gbọ́ sí báyìí. Ìdílé tá a fi máa sọ fún wa wípé tẹ bá ti wo fídíò alákọ̀ọ́kọ́ yìí tán, fídíò tó tẹ bá ti wo, tẹ má jẹ́ kó sọ, má jẹ́ kó rẹ̀ wá. Àwọn tá a ṣe ká tó ṣe lé, ká tó ṣe lé, ká tó ṣe lé, wá wò lọ sẹ́yìn gbáà. Tẹ bá sì wá ń wo àwọn tẹ̀yìn yẹn sílẹ̀ yọ̀ kejì làwọn tíwájú yìí ọmọ yé yín dáadáa wípé ibo nílùú Ògbómọ̀ṣọ́ ti ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ. Ẹ rí wípé awuyewuye lórí oyè lè mọ́mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́, oríṣiríṣi ìlú bí síta. Ọlọ́run bá kọ́ bá paná tẹ̀, kó bá paná wàhálà. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, agbègbè rẹ̀ ò ní dàrú. Bá a ṣe ń lérò pé nǹkan ó rí dáadáa pẹ̀lú ògo Ọlọ́run ọba, yóò rí bẹ́ẹ̀, yóò padà rí bẹ́ẹ̀, tí gbogbo túbà tí ó tùsẹ̀ tí kò mọ̀ kébi eku tẹ́yẹ ọmọ kébi ẹyẹ tí àwọn èèyàn gbà fúnra wọn. Tó jẹ́ pé ìlọsíwájú tẹ̀síwájú tó bá gáàdì ńlé ìní gbogbo àná ọmọ bá wa níbẹ̀ náà ló máa rí pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, kò ní bàjẹ́. Ẹ jẹ́ ká subscribe ká lè rí àwọn fídíò mi tí bá tó ń bọ̀. Àpapọ̀ jùlọ, má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ lórí ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Àtìbà, ẹ̀hẹ́n, àti mo sórí ẹ̀ bọ̀ wá. Ọ̀rọ̀ lórí Ẹnjìnà Ṣèyí Mákindé, bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ, ọ̀rọ̀ lórí Oríyọmí Hamzat, Súrì Ìlúpéjú, Auxiliary, ọ̀rọ̀ lórí mufti ìlú Ìwó, pàápàá jùlọ ogun tí lọ́lẹ̀ Yorùbá pátápátá, láàrin àwọn ọba ní láàrin gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, láàrin àwọn afá, láàrin àwọn pásọ̀, láàrin àwọn oníṣẹ̀ṣe. Ẹ subscribe sí channel gbogbo ẹ wá wá àwọn fídíò tá a ṣe lọ sẹ́yìn lọ, ẹ gbádùn wọn dáadáa, sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ jẹ́ ká tún wá máa fojú sọ́nà láti máa retí àwọn tí tó ń bọ̀ náà láfi ká subscribe àti notification bẹ́ẹ̀. Ilé ayé wa, ọ̀nà wo ní bàjẹ́ ń tẹ̀ wá nílùú ọba ntí tó ti dáná ọ̀rọ̀ yẹn lónìí fọ́ bàjẹ́ kan ẹ ní há o, ẹ ní kọ́sọ́wọ́ immigration òní dín yín pàyàkà wálẹ̀ sí níyàwó rẹ̀, ẹ ní fẹ́ wọn lùgbà lọ́hùn. Owó àwa yín kàánú àwa yín kà àwa yín rí. Ẹ wà rẹ ti rere sílẹ̀ bàbá yín bí sílẹ̀ bàbá yín náà Yorùbá, ẹ sì rere, ẹ sì rere síbẹ̀ yẹn náà tó wà jẹ́ pé àǹfààní àwọn ọmọ yín àtìyàwó àtẹ̀yìn gangan. Ọlọ́run bá kó falẹ́ mi gbọ́ àtàlàfẹ́ àwa táwa lórí ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ orí ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ká ọlọ́run bá kó fi jíǹkẹ́ wa ń bí náà. Ọlọ́mọdé kó gbé agbègbè ìsúká gbé òrèrè ṣe sórí ilẹ̀ wa, káà náà tó jáde lọ ká lọ sí òrèrè sínú ìbò náà, ká tó máa ṣe síbi ilẹ̀ Yorùbá oníbàjẹ́, Yorùbá ní dàrú. Àwọn tí ń dàrú, Ọlọ́run bá wa tó, àwọn tó ti wá tó, Ọlọ́run bò ní fọ́ bàjẹ́ ká. Ẹ jẹ́ ká máa retí àwọn fídíò míì tó ń bọ̀ láyọ̀. Ẹ jẹ́ ká subscribe, ká lè tẹ̀lé ṣiṣẹ́ bẹ́ẹ̀, ká lè rí wọn lásìkò.